Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 29 oṣù kẹrin ọdún 2023. Ìròyìn àpapọ̀ ohun làmúwá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú rẹ̀. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti sún ètò kíkànìyàn tọdún 2023 síwájú sí i. Àjọ NLC ti kéde wípé ikọ̀ èyí tí ń ṣèjọba lólùlùwà Àbújá ti tètè jẹ́ kó di mímọ̀ fún àwọn pé wọn ò fún wọn láǹfààní mọ́ láti lo pápá ìṣeré Eagle Square kí wọ́n lè ṣiṣẹ́ àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ Ajé. Àwọn ọlọ́pàá tilẹ̀ wa Nàìjíríà ló ti fọwọ́ gan ni ẹni tó jẹ́ aṣòfin kan Andy Uba lórí ẹ̀sùn kan. Iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti fọwọ́ gan ni àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan èyí tí ń ṣe bọ́tà ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́nà àìtọ́. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù Odion Ighalo tí ń gbá bọ́ọ̀lù fórílẹ̀-èdè wa Nàìjíríà tó sì ti ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ lórílẹ̀-èdè Saudi Arabia kan ni yóò tún máa wá kó báyìí pẹ̀lú kọ̀mí Urawa Red Diamonds. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Aláṣẹ orílẹ̀-èdè wa Nàìjíríà Muhammadu Buhari ló ti sún ètò kíkànìyàn látòjúlé sójúlé lórílẹ̀-èdè wa Nàìjíríà tọdún 2023 síwájú sí i. Aláṣẹ Muhammadu Buhari fọ̀rọ̀ yìí léde lákòókò èyí tó ṣe ìpàdé ńlá papọ̀ pẹ̀lú àwọn ikọ̀ tí ń darí orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kíkànìyàn tọdún 2023 o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, ètò kíkànìyàn ni wọ́n ti fi sí àárín ọjọ́ kẹta sọ́jọ́ keje oṣù karùn-ún ọdún èyí tá wà yìí. Nínú ọ̀rọ̀ èyí tí aláṣẹ Muhammadu Buhari fi léde látẹnu Lai Mohammed, lẹ́ni tí ó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àṣà nílẹ̀ wa Nàìjíríà, wípé ìjọba aláṣẹ Muhammadu Buhari ti sún ètò kíkànìyàn síwájú sí títí ìjọba aláṣẹ tuntun àṣẹdìbòyàn Bọ́lá Ahmed Tinubu yóò fi gbàjọba nílẹ̀ Nàìjíríà o. Wọ́n pé ó ti tó ọdún 17 báyìí tá a ṣe ètò kíkànìyàn lójúlé sójúlé sẹ́yìn, bẹ́ẹ̀ sì rèé kíkànìyàn yóò fún ìjọba èyí tí ń bọ̀ lágbára láti mọ iye èèyàn èyí tí wà lórílẹ̀‐èdè Nàìjíríà, bẹ́ẹ̀ yóò tún fún wọn láǹfààní láti mọ ibi tí wọ́n yóò da ọ̀run lá sí nílẹ̀ Nàìjíríà o. Aláṣẹ Muhammadu Buhari tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣìṣẹ́ èyí tí wọ́n fẹ́ ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ èyí tí ń kànìyàn NPC ilẹ̀ wa Nàìjíríà làwọn yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ìrànwọ́ fún láti pé wọ́n tẹ̀síwájú pẹ̀lú ṣíṣe ìgbáradì lórí kíkànìyàn láìpẹ́ láì jìnnà. Aláṣẹ Muhammadu Buhari tún fi àǹfààní yìí rọ àwọn òṣìṣẹ́ yìí láti rí pé wọn ò rẹ̀wẹ̀sì, bẹ́ẹ̀ sì rèé wọn ò fà sẹ́yìn nínú ojúṣe wọn gẹ́gẹ́ bí òṣìṣẹ́ àjọ NPC. Iléeṣẹ́ ìjọba èyí tí ń rí sí ìdàgbàsókè pẹ̀lú ìṣèjọba ní olúluwa Àbújá ni wọ́n ti tètè jẹ́ kó di mímọ̀ fún àwọn tí ó jẹ́ àgbáríjọpọ̀ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà NLC pé wọn ò ní láǹfààní láti lo pápá Eagle Square mọ́ láti fi ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú olúluwa Àbújá nílẹ̀ wa Nàìjíríà ló ti fi lẹ́tà ránṣẹ́ fún àwọn òṣìṣẹ́ lábẹ́ àbúradà Nigeria Labour Congress NLC Pé wọn ò ní láǹfààní láti lo pápá ìṣeré Eagle Square mọ́ láti ṣe àjọyọ̀ tí àwọn òṣìṣẹ́ èyí tí yóò wáyé ní ọjọ́ 1 oṣù karùn-ún ọdún tá wà yìí o. Ìròyìn fi léde pé bó tilẹ̀ jẹ́ pé ogunlọ́gọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti ń ṣe ìgbáradì láti ṣe àyájọ́ àwọn òṣìṣẹ́ ní ọjọ́ 1 oṣù karùn-ún èyí tí ń bọ̀ lọ́nà yìí, òun ní iléeṣẹ́ èyí tí ń rí sí ìdàgbàsókè tó ń ti rírí sí ìlàkóso ní olúluwa Àbújá tètè ń jẹ́ kó di mímọ̀ fún wọn pé wọn ò ní láǹfààní mọ́ láti lo pápá Eagle Square mọ́ o. Ẹni tó jẹ́ akọ̀wé fún àjọ NLC lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Comrade Emmanuel Ugboaja, òun ló fi ìdí ọ̀rọ̀ múlẹ̀ pé ẹni tó jẹ́ alákòóso lólùwà Àbújá ló kọ lẹ́tà sáwọn ní ọjọ́ Thursday ní kété ní ìgbà tí ó kù ọjọ́ 3 kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe àjọyọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó pé níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé fún àwọn wípé àwọn fẹ́ ṣe àtúnṣe sí pápá ìṣeré tí a mọ̀ sí ti Eagle Square èyí tí ń bẹ lólùwà Àbújá kí wọ́n tó ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu. Ó pé ìdí rèé wípé wọ́n fẹ́ lo pápákọ̀ ìṣeré yìí láti pé wọ́n ṣe ìbúra wọlé fún Bọ́lá Ahmed Tinubu ni. Emmanuel Ugboaja nínú ọ̀rọ̀ tirẹ̀ ló pé gbogbo àṣẹ èyí tí ìjọba èyí tí ń bẹ ní olúluwa Àbújá padà wá yọ kúrò lọ́wọ́ àwọn wípé wọn ò láǹfààní láti lo pápá ìṣeré mọ́, ló ṣe àfihàn wípé ìjọba torílẹ̀-èdè wa Nàìjíríà wọn ò fẹ́ràn àwọn òṣìṣẹ́, bẹ́ẹ̀ sì rí wọn ò ṣetán láti gbóṣùbà kárí láì fáwọn òṣìṣẹ́ rárá àti rárá. Ugboaja tẹ̀wájú nínú ọ̀rọ̀ rẹ̀ wípé kì í ṣe àkọ́kọ́ rèé tí ìjọba yóò sọ pé àwọn fẹ́ tún ṣe àtúnṣe sí pápákọ̀ ìṣeré, àmọ́ lẹ́yìn rẹ̀yìn nǹkan míì ló ń padà ń jẹyọ níbẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá ti mú ẹni tí ó jẹ́ sẹ́nẹ́tọ̀ kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Andy Uba, lórí ẹ̀sùn kan tàbí míì. Ìròyìn ti léde pé Sẹ́nẹ́tọ̀ Andy Uba, ẹni tí ń ṣojú fún Anambra South, ìyẹn gúúsù Anambra, látinú ẹgbẹ́ òṣèlú APC, òun lọ́wọ́ ti bàbá yìí lórí ẹ̀sùn èyí tí wọ́n ti fojú ẹ̀ òde. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tí ń ṣiṣẹ́ pẹ̀lú ẹni tó jẹ́ ọ̀gá àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Usman Baba, ni wọ́n ti lọ fọwọ́ òfin mú Sẹ́ńtọ̀ Andy Uba ní ọjọ́ 26 oṣù tí a wà yìí lórí àwọn ẹ̀sùn èyí tí wọ́n ò tí ì fi léde lọ́wọ́lọ́wọ́. Uba òun ni a gbọ́ wípé ó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì fún aláṣẹ tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Olúṣẹ́gun Ọbásanjọ́, àmọ́ tó pẹ́ lákòókò èyí tó wà nípò gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ aṣòfin ló máa ń kó sínú wàhálà kan tàbí èmi. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wàhálà tó ní ṣe pẹ̀lú tí òṣèlú, ohun tó tún ní ṣe pẹ̀lú okòwò tàbí ohun kan míì o. Wọ́n pé nígbà kan rí, Sẹ́nẹ́tọ̀ Andy Uba ni ó ní ìṣòro lórí owó tó tó bíi 50 mílíọ̀nù náírà lẹ́yìn ìgbà tí ó lọ rí yá owó yìí lọ́wọ́ oníṣòwò kan, Otto Eze o. Wọ́n pé Andy Uba ló kọ̀ láti gbówó dáwò yìí padà lẹ́yìn ìgbà tí kò ṣèlérí pé òun ṣetán láti bẹ̀rẹ̀ sí ní dá mílíọ̀nù 1 náírà padà lóṣù kọ̀ọ̀kan o. Àmọ́ ní kété tí wọ́n gbé lọ sílé ẹjọ́ ló bẹ̀rẹ̀ sí sọ pé òun ò yáwó àbí ṣèlérí kankan. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà ló tó ń rí sí ìròyìn fún tiléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà, Múyìwá Adéjọbí, ti fìdí rẹ̀ múlẹ̀ pé òun ò tí ì gbọ́ròyìn lórí wọ́n fọwọ́ òfin mú sẹ́nitọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ Andy Uba o. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá tí ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti tẹ arákùnrin Kazeem Fọlájì tí ò ju ọmọ ọdún 35 lọ lórí ẹ̀sùn ṣíṣe ìbọn kankan láti bẹ̀rẹ̀ sí ní tà fáwọn èèyàn. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun ti fìdí rẹ̀ múlẹ̀ látẹnu abẹnugan wọn, Yẹmisí Ọ̀pálọ́lá, wípé ọwọ́ àwọn ti tẹ Kazeem Fọlájì èyí tí ó fẹ́ràn láti máa ṣe ìbọn fáwọn èèyàn kí wọ́n lè máa ta o. Ọ̀pálọ́lá fìdí rẹ̀ múlẹ̀ ní ọjọ́ Friday lákòókò èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Èjìgbò. Ó pé ọwọ́ bá Fọlájì ní ìjọba ìbílẹ̀ Èjìgbò níbi tó ń gbé, níbi tó sì ti ń ṣiṣẹ́ rẹ̀. Wọ́n pé àwọn ọlọ́pàá ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láti rí gbogbo àwọn tí wọ́n ń kó ìbọn káàkiri ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ bá o. Wọ́n pè ní ẹlẹ́jọ́ mẹ́ta yìí làwọn ṣe àkíyèsí pé àwọn ọ̀dọ́ ìlú kankan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní kó ìbọn káàkiri tí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní fi da omi àláfíà èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun láàmú. Ó pé àmọ́ ọwọ́ ti bá ẹni tí a mọ̀ sí Fọlájì Kazeem tí ò ju ọmọ ọdún 35 lọ látàrí ẹ̀sùn wípé níṣe ni ó ń rọ ìbọn ta fáwọn èèyàn.
Àmọ́ Fọlájì ṣàlàyé fún àwọn ọlọ́pàá wípé iṣẹ́ tó ń yàn láàyò ní kí a ṣe ọkọ́ tàbí kí a rọ kọ́kọ́rọ́ tìlé o. Ó pé òun ò nífẹ̀ẹ́ sí ká máa rọ̀bọ̀n rárá ń tòun. Àmọ́ nínú ọ̀rọ̀ rẹ̀ ló ti ń ṣàlàyé pé ọwọ́ ti bá padà bá ọ̀rẹ́ òun tímọ́tímọ́ èyí tí àwọn ṣe ń ṣiṣẹ́ léyìí tó pé òun náà gangan ló máa rọ̀bọ̀n fáwọn èèyàn láti bẹ̀rẹ̀ sí nílò àti ta o. Àmọ́ iléeṣẹ́ ọlọ́pàá fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lọ́wọ́ àwọn ti bá Fọlárìn tó ń ti ọ̀rọ̀ rẹ̀ ìkejì. Nínú ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù èyí tí ń gbá bọ́ọ̀lù lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó sì ń gbá bọ́ọ̀lù fún ikọ̀ orílẹ̀‐èdè Saudi Arabia, Odion Ighalo, ìyẹn ló ti jẹ́ kó di mímọ̀ báyìí pé láìpẹ́ láì jìnnà ikọ̀ rẹ̀ Al Hilal ni yóò máa wá kó báyìí nínú ìdíje ìfọsẹ̀wọnsẹ̀ pẹ̀lú Urawa Red Diamond ti orílẹ̀‐èdè Japan. Ìròyìn ti léde wípé lórí pápá ìṣeré King Fahd èyí tí ń bẹ ní Riyadh ní ọjọ́ Sátidé òní ní ìdíje yóò kọ́kọ́ wáyé. Ighalo ní a gbọ́ wípé ó ti gbá bọ́ọ̀lù bíi 7 sáwọn nínú ìdíje èyí tó ti gbá fún ikọ̀ Blue Waves. A gbọ́ wípé agbábọ́ọ̀lù kan èyí tí ikọ̀ Al Duhail, Admilson Junior, ń ló ti gbá bọ́ọ̀lù bíi 8 sáwọn tó sì fi ẹyọ kan dondo ju ti Odion Ighalo lọ. Agbábọ́ọ̀lù ọmọ ọdún 27 yìí ni yóò tún ní àkọ́kọ́ bẹ́ẹ̀ sì ló tún ní àǹfààní míì láti pé ó pègede dáadáa, ó sì gbá bọ́ọ̀lù dáadáa sáwọn fún ikọ̀ rẹ̀ Al Hilal. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú ìròyìn yìí lẹ́ẹ̀kan sí i. Ìjọba aláṣẹ Muhammadu Buhari ti sún kíkànìyàn lójúlé sójúlé síwájú títí di ìgbà míì. Àwọn òṣìṣẹ́ nílẹ̀ wa Nàìjíríà NLC ti kéde wípé ìjọba àpapọ̀ fún wọn láǹfààní mọ́ láti lo Eagle Square káwọn lè fi ṣe àjọyọ̀ ọdún àwọn òṣìṣẹ́. Ọwọ́ ọlọ́pàá ti bá sẹ́nẹ́tọ̀ kan tẹ́lẹ̀ Andy Uba lórí ẹ̀sùn èyí tí wọ́n ò tí ì fi léde lólùwà Àbújá. Nínú ìròyìn eré ìdárayá ń bẹ̀ láti mú wá fún yín pé agbábọ́ọ̀lù Ighalo èyí tí ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ rẹ̀ Al Hilal ni yóò máa wákò pẹ̀lú ikọ̀ míì ìyẹn Urawa Red Diamonds lónìí. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí dìgbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.